والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. ثم أما بعد، إخوة الإيمان، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ fún lẹ́ẹ̀kan sí bí ṣe wa. Jẹ́ ká fi láwà ní àtàlùkíbà sí ọpẹ́ yìí. Alhamdulillahi Rabbil Alamin, ọba tí ó ṣe wá lóore ẹ̀rí ṣáájú kí Ramadan tó wọlé, òun láti fi ètò yìí, òun láti fi kọ́ adẹ̀fí ẹ̀mí wa, àlàáfíà wa, ẹ̀kọ́ wa filẹ̀ Ọlọ́run ọba àlékè ọlá lọ́wọ́ àti ìmọ̀nà wa. Ọlọ́run sì bá wa dáàbò bo gbogbo ẹ̀ lápapọ̀ tó fi di pé Ramadan tó ti tàwálá tó pẹ̀yìndà. Àwa náà tún wá rí àwa bá Ramadan jáde kúrò láyé, a tún wá láǹfààní látún ti fara àlàyé àkọọ́lẹ̀ àfáwà ní Abul Faraj, àkọọ́lẹ̀ wọn Talbisu Iblis, Satanic Confusion, ìrújú èṣù. Àtúnláǹfààní àti tó ń fara tó tún bẹ̀rẹ̀ níbi tí a fi kọ́ sí kí Ramadan tó dé. Ọlọ́run jẹ́ ká record any casualty, wàhálà ò bá wa dààmú, àwà nù fọ̀kànbalẹ̀ Ọlọ́run. Èyí tó wá ga jù nú ẹ̀ ni pé ìdáyẹ̀ ò tí ì sọnù mọ́ ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́ dásìkò yìí. Ìyẹn gan ni ọpẹ́ tó lágbára táà lè dátán fọ́lọ́run ọba àlékè ọlá. Ọlọ́run, a dúpẹ́ fún olórí eléyìí o, a mọ̀ lóore ọba tó ṣe wá lóore tá a dúpẹ́ yìí. Gbogbo tá a kà í lóore yẹ́nyẹ́ yìí tí wọ́n tó mà táwa ò tún lè mà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Ọlọ́run jẹ́ kó máa dá sí i. Ọlọ́run kó wọlá ọpẹ́ tá a dá lórí gbogbo àwọn tó ṣe fún wa yìí tó fi débi ìdáyà rẹ̀. Ó bá kí Ànábì wa sallallahu alayhi wa sallam, ẹni tí ó ṣàlàyé iṣẹ́ yìí tán yányán pátápátá fẹ́rẹ̀ kọ̀ọ̀kan wa. Ó ṣàlàyé fara ayé, ó mọ̀ pé ìgbà kan ń bọ̀ tí ara yóò máa wà ní inú wàhálà, inú dààmú. Ó wá ṣàlàyé fún wa oògùn tá máa lò sí. In bá wá lè sọ̀rọ̀ ìjọ kan ló kan náà ẹgbà wọ́rọ̀, ó ní ya'ti ala nnasi zamanu kamithli laylil muzlim. Ó sí Ọlọ́run nígbà kan bọ̀ wá bá àwọn ọmọnìyàn tó jẹ́ pé gbogbo yóò dark, gbogbo ẹ̀ ó dúdú biribiri bí òru. Ṣe ẹ̀gbẹ́ gbà mí òru míì àtúmọ̀ mọ́lẹ̀, òru tó sùpá bá jáde ń bẹ̀. Ìgbà táwọn yìí, àsìkò yìí ó dúdú bí òru tí máa ń dúdú kirikiri, bẹ́ẹ̀ lásìkò yóò ṣe dúdú yẹn pé ìmọ́lẹ̀ ó bo ayé kankankan, ìmọ́lẹ̀ lọ́tún lósì, lókè àtìlẹ̀, iwájú àtẹ̀yìn àti láàárín. Anábìrìgbà náà ń bọ̀ tára ayé wà ní òkun tó kún máa darí ayé, tó jẹ́ pé láti wájú látẹ̀yìn àwọn èèyàn máa fò òkun, ó máa fi yán gàn gbogbo tí ò jẹ́ tí gbọ́ ológun tí ó máa ṣẹlẹ̀, ẹni rẹ lójú ó máa tì àwọn èèyàn ọmọlúàbí, èèyàn dáadáa tí wọ́n bá kú wọn bá láyé ńjọ́ náà, àwọn olókùn tó jú ó máa tì láti jáde sọ pé táwọn jẹ́rìí níbi tí ìgbà náà tí ó lágbára dé. Ah, a lè bẹ́ẹ̀ lọ́nà pé wọ́n mọ̀lẹ̀ makhraju min. Ó dá irú àsìkò tó ń wí, bó bá wáyé kó dé àbẹ́láyé àsíláyé, kí lọ́nà àbáyọ? Ó sì Ọlọ́run sallallahu alaihi wasallam ní kitabullah, alábìnrin tíra Ọlọ́run ni tó ń wá mú wá, òun mú wá, òun wá demonstrate fún wa, òun ló jẹ́ kéde ọ̀nà àbáyọ fún àsìkò táwí, torí pé inú tírà Ọlọ́run yìí òun fi khabaru ma qablakum, irú àwọn tí wọ́n ṣáájú yín bí wọ́n ṣe lo ayé, àwọn tí kẹ Ọlọ́run, àwọn tí wọ́n pàdé ìbáwí Ọlọ́run, kí ló fà á tí wọ́n fi rí kẹ̀, kí ni wọ́n fi rí ìyà Ọlọ́run nígbà táwọn bẹnu ṣòro, kí ni wọ́n lò lóògùn tọ́lọ́run fi làwọn nú ẹ̀? Ọlọ́run ti kọ́ sínú Kùránì. Àtẹ́yìn náà bá ti ń kà á, yóò fún yín ní clue sí kí ni yóò jẹ́ solution sínú gbèsè ayé tí náà. Ìgbà náà Ìntẹ́ gbọ́dọ̀ lọ sí lóògùn tí ó fi lọ tó kùn yóò fi ní gbé yín lọ, tí ó fi ní overwhelm yín, tí ò ní consume ẹ̀yin, ẹ̀rì náà Qur'an. Wa naba'u ma ba'dakum. Bákan náà, ìrówó àwọn tí ń bọ̀ tí ò tí dé, ìtàwọn Ọlọ́run ó tún ṣe ńgbàtẹ́ bá tún lọ tán lẹ́yìn yóò sí láyé mọ́, ìbẹ̀ náà ẹ̀. So ẹ lè máa mọ̀ pé nínú tọ́lọ́run lóhun ó sì lẹ́yìn náà wà. Bákan náà, wa hukmu fima bainakum, ìdájọ́ tẹ́yìn náà ó máa ṣe láàrin ara yín, Ọlọ́run ti sọ sí ní, ó sọ sínú Qur'an. Tó ti jẹ́ ẹmọ́ kí ni ọ̀tún, kí ló sì, èwo ló dá, èwo ni ò dá. Bílù bá ti dá, kí ni òní jí ó bàjẹ́ mọ́? Báwùjọ ò bá ti dá, kí ló bàjẹ́? Kí láà fi padà gbé kú onúpò àìdá bọ́ sí inú pò dídá? Ìbẹ̀nu Qur'an. So ó sọ Ọlọ́run ní man qala bihi sadaqa, ẹni bá fi Qur'an sọ̀rọ̀ ńgbà náà tó sọ sincerely, tí èsì ta ìmọ̀ kan, torí ní ìsìn olóòmọ̀ ka Qur'an jáde lẹ́nu, yóò sì máa sọ tó tako tí ń kà. Inú òkùnkùn tánàbí ní ń bọ̀ láyé ni tó sì ti wà láyé, yóò máa wí Qur'an jáde lẹ́nu báyìí, ìyí tí sì ń sọ tí ó máa sàyọ̀ yẹn pé tí ń wíre ìdá òdì kejì tí ń kà ní kíni òní ń ṣe òní sì ń sọ. Ẹni bá ka Kùránì tí wí Kùránì jáde lẹ́nu ìjọ náà, tó jẹ́ Kùránì kìí fi Kùránì báyé sọ̀rọ̀, ó ń fi ń sọ̀rọ̀, Ànábì ní sọ́dà, irú ẹni lókùn àwọn lókùn tí ó jẹ́ lódodo láyé, àwọn ló jẹ́ èèyàn Ọlọ́run tòótọ́, àwọn lókùn tí ó ṣe súnmọ́. Ń sọ̀rọ̀ pẹ̀lú Kùránì sincerely, mukhlisan, tí èsì tàbọ̀ sí àhá, àwọn tó kù tí ó kìí tí ó wà lórí òdodo nìyẹn. Àsìkò òun ló ti wá dé láti gbà díẹ̀ sẹ́yìn táwọn náà kára wọn nú ẹ̀ ìwọ̀n àfojoojúmọ́ ayé gbogbo sí. Oríṣẹ́ Ọlọ́run ó ti wá ṣàlàyé fún apókùn táwọn olóòsì rè. Tá a bá ti ń lo oògùn yẹn, ìyẹn ni tíra Ọlọ́run bá lékè ọlá. Báwùjọ bá sọ pé òun àwọn ò ní gbọ́, òun fẹ́ máa bàjẹ́ lọ ni, àwọn ò ní bàjẹ́ nú ẹ̀. Ọlọ́run fi wọ́n máa tún àwùjọ ṣe tá a bá ti ní kápá tó, tá a bá ṣe ní kápá mọ́. Tá a bá tó jẹ́ pé àwùjọ tó wá bàjẹ́, àwa náà ní bàjẹ́ nú àwùjọ, bó tilẹ̀ kó ló fẹ́ bàjẹ́ tó. Eléyìí láfídíkọ́ lọ́n kó jọ kó bá sàlẹ́kùn kẹfà Nabi sallallahu alayhi wa sallam, torí kó ti ṣàlàyé gbogbo nǹkan yanjú yanjú kó tó di pé kéde, kó tó di pé ó dé. Àṣẹ tí ṣẹlẹ̀ láyé lónìí tá ń bá yìí, àṣẹ yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run sábà kí Ànábì sallallahu alaihi Ọlọ́run wọlá kí Ànábì sallallahu àwọn sọ̀hábà rẹ̀ àtàwọn tí wọ́n bá ṣiṣẹ́ tó dọ́dọ̀ àwọn tàbí àtàwọn tó bá wù tàbí àyìn, tó dọ́dọ̀ gba àwọn ọmọ kí wọn, àwọn àfá òdodo, àwọn àfá súnnà tó jẹ́ pé tọ́ Ọlọ́run àti tòjíṣẹ́ Ọlọ́run tó níta bá ṣẹ́kù lórí ẹ̀, àà ní sọ̀nà láíláí, orí ẹ̀ náà ni wọ́n dúró sí. Ọlọ́run sábà san ogun ẹlẹ́sàn dáadáa. Ọlọ́run wọlá àtàwọn tí wọ́n bí wa tí wọ́n ti lọ lórí ẹ̀sìn, Ọlọ́run sábà sàlékún kẹ́ wọn. Àwọn tí wọ́n wà láyé, Ọlọ́run kó jẹ́ káyé ó san wọn. Gbogbo àwọn tí wọ́n ní gbèsè àbí tá ní gbèsè àdúrà lórí wọn, tí a jẹ́ gbèsè ká tọrọ àdúrà fọlọ́jàdúrà wọn gbà, Ọlọ́run gbàdúrà tiwa náà. Èyí tá tó máa ṣe fára yìí, Ọlọ́run kó jọ kó má ṣe ní hujjatun alayna, kó má ṣe ní balẹ̀jọ́ aburú fẹ́ni kọ̀ọ̀kan wa, kó ṣe ní hujja lana, kó ṣe láwùjá fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run ṣàjò rí bẹ́ẹ̀. La hawla wala quwwata illa billah. Tó bá jẹ́ bẹ́ẹ̀, a fi kọ́ níjọ́ tí a fi kọ́ sí orí àlàyé díkù talbisi Iblis ala ummatina fil aqaid wad diyanat. Ọ̀nà wo ni ṣẹ̀tọ́nù gbà kọ̀fíìsù àwọn tá a jẹ́ mùsùlùmí gangan, Muslim community fúnra rẹ̀ gangan, umma Islamiyya gangan? Ọ̀nà wo ni ṣẹ̀tọ́nù gbà tàwọ́ sí àárín tiwa náà? Oríṣẹ́ṣẹ́ láàrin wa náà, oríṣẹ́ṣẹ́, ó sì ń achieve o. Ó la fi la sọ̀rọ̀ lórí lábala àgbàgbọ́ ni àti ní abala ìjọsìn. Ọ̀nà wo ṣètọ́nù gbà sí ló gbà táwọ́ sí mùsùlùmí? Asáré summarize bá ti bẹ̀rẹ̀ ká lè súnmọ́ra wọn. A ní ó gba ọ̀nà méjì ó fi rí mùsùlùmí mú. Ṣètọ́nù lo ọ̀nà méjì fi mùsùlùmí. Aláàkọ́tọ̀ tó lò ní àtẹ̀kọ́lìd, imitation, al-ama, blind sheepish imitation, ká máa tẹ̀lé èèyàn gọ́ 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 gọ́. Ṣètọ́nù lò ó fún mùsùlùmí, ó dẹ̀ fi rí ọ̀pọ̀lọpọ̀ gọ̀ọ̀rọ̀ mùsùlùmí kó jáde, tó jẹ́ pé Ọ̀pọ̀ ń jẹ́ mùsùlùmí lóókọ lásán ni, gbogbo ohun tó kù tí ń jẹ́ ìṣe ẹ̀sìn sí lára rẹ̀. Àwọn ìníwá pọ̀ fàá, ó ti wá di mùnáfìkì, mùnáfìkún olówá pọ̀ jù wọ́n àwọn èèyàn wọ̀nyí. Àpèjúwe nírú àwọn tó jẹ́ wípé àwọn ẹ̀kọ́rá mùsùlùmí, a máa ní kí ló burú nù kéèyàn tó máa tójú bọlé. Ọ̀nà méjì nìyẹn kó sí àṣàlàyé ẹ̀jọ́ náà pé kò burú náà ó ẹbẹ́nu òròlé ni wọ́n ní káwọn ó ṣe, mùsùlùmí náà sì ni. Irú ẹ̀ ló jẹ́ pé gbogbo tí ó mọ̀ wá solution ṣòro rẹ̀ sí kò kí ẹ̀ Àníkà àìwọ̀ ájò ni Ọlọ́run ò kájò àwọn èyí nù pé àwọn àbá tí máa ṣe náà nù, àwọn àbá náà bí wọ́n ṣe máa ń ṣe nù lábá olórí ẹ̀ ni. Pé àwọn tọ́lọ́wọ̀n bá lè kí ọlákẹ́sìn lọ́wọ́, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá ń bí, àwọn mẹ́ṣà àkọ́nú, àwọn pọ́ìfà àkọ́nú, àwọn àfà àwọn òṣòlù wọ́n sálábòsí, wọn ò dá ẹ̀sìn pọ̀ mọ́ nǹkan míì. Gbogbo tọ́pọ̀lọpọ̀ wá rí pé wọ́n ṣe ní kàrọ̀ mọ́ wọn yẹ, àwọn mákùsù wọn yẹ, tọ́lọ̀n tọwọ́ wọn ṣe wọn, ìtorí pé wọ́n jẹ́ Ọlọ́run fi gbọ́ wọn ṣe o. Ọlọ́run sí àwọn kẹyẹ tasdiqan lahum láti fi jẹ́rìí pé lóòótọ́ òun rán wọn ṣẹ́. Wọn ò pọ̀ nímọ̀ lóòótọ́, àwọn tí wọ́n mọ̀ náà bí wọ́n ṣe mọ̀ ni wọ́n ṣe lò. Kò sẹ́ kankan lẹ́yìn báyìí tó kù tó yẹ kí wọ́n lò nú ẹ̀sìn tí wọ́n lò nú támà. Ọlọ́run wá tọwọ́ wọn wá ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ pé lẹ́yìn Yorùbá ń bí ẹ máa bá ọ̀pọ̀lọpọ̀ àyè dáńpẹ́ láàfin tọ́ba ò lè gbé bẹ̀ mọ́. Kí ló fà á? Ìkan nínú àwọn àfáà lọ́wọ́ pé á àwọn àyímọ̀ nílẹ̀ Yorùbá ń pé á ẹsẹ̀ máa fi eégún dí sí Ọlọ́run lọ́wọ́, ẹ máa fi egúngún sí ẹbọ lẹ́ńsẹ̀. Ọlọ́run ló sì ní, Ọlọ́run ọba àlẹ́kọ́ ló sì nílẹ̀. So ẹ máa wá fi nǹkan míì tí ìtọ́lọ́, ẹ máa wá fi disturb sí Ọlọ́run tó ní ayé tó ní tí ń bẹnú ẹ̀. Ọba náà pé jẹ́ kálukú mọ́ sẹ̀sẹ̀ mọ́dìrá yẹn lọ pé ẹwọlẹ̀ wàhálà tí náà pọ̀, wàhálà wa pọ̀, ẹ kò sí wàhálà, torí pé ǹbẹ̀ nítòsí ń bì ní ẹ̀fì jẹ́ agbádùn ẹ̀ ní gbé bẹ̀ mọ́. Tó fi wá ẹwọ́ wọ́n ọdún sẹ́yìn tó fi wá dì sìn, ọba kan ò lè gbé bẹ̀ mọ́. Tó wáyé pọ̀ ògùn sí ò ti ní bàjẹ́, ó wáyé pàpàrà ayé kan ní ṣé kò ti ní domi, ó wáyé pàlì jẹ̀nú kan ní ṣé òun náà ti ní wá èmi ò tún ní wá tó lágbára jùlọ. Agbára ayé ò láàsì tó bẹ́yẹn. Ẹwọ́jọ́ náà láti bí àsọsẹ́ ẹ̀dàkọ̀ mélòó kí ó ló wà lẹ́njọ́ náà lára wọn? Ṣe bí ìkìláàsù ni wọ́n ní, ẹbọ ni wọ́n jìnà sí, ẹ̀ṣẹ̀ wọ́n sì bí wọ́n sí inú ẹbọ sí wọ́n bí wọ́n sí, àsìkò wọ́n stay clear totally away from gbogbo tí ń jẹ́bọ àti rẹ̀. Àwọn àbádà àwọn yìí mú ogun nítorí tí mọ́lọ́ ni wọ́n ti sọ ogun mọ́. Ìwọ ọmọ ogun tí ẹ wọ́n bí ọ sínú Islam ni in tó fẹ́ jẹ́ ló sọ ọ́ di ẹni tí ẹsẹ̀ ń wó ogun káàkiri, ẹsẹ̀ ń wá kiri ní lẹ́yìn pàtó kéwú tán tọ́wọ́ Ọlọ́run ti yí ọ. Àwọn ọjọ́ náà tí ó kọ́ bá tí ó bá lọ́wọ́ àbá wọn, oògùn ni wọ́n bá lọ́wọ́ wọn. Láwọn òkú tó jẹ́ pé tí kò ní ìdí níjọ́ náà àwọn yòó tí ń gbóná, tí ń gbóná fẹlifẹli, wọ́n bá lọ́wọ́ àbá láwọn ọjọ́ náà. Àmọ́ wọ́n pé á ṣáà ti mọ Ọlọ́run, Ọlọ́run sì sọ pé òun fẹ́ ká fẹ́ léyìí mọ́ òun, ó ti lóun fẹ́ bọ, wọ́n jìnnà sí i. Gbogbo tó jẹ́ nǹkan bú, nǹkan bú, nǹkan ńláńlá, nǹkan ńláńlá, káàtì Yorùbá pè nǹkan ńláńlá jọ́dọ̀ wọn, jọ́dọ̀ wọn jọ́ náà. Táwà bá wò pé ah, kí ni ìfilẹ̀ ìfilẹ̀ ó ní táwọn fi tè àsìkò tí ètí tó gbogbo ẹ̀ ni wọ́n rí bí nǹkan kékeré, wọ́n gbọ́lọ̀ sókè gbogbo ẹ̀, wọ́n da gbogbo ẹ̀ nà. Ọlọ́run wá fún wọn láṣẹ àtọ̀dọ̀ rẹ̀ wá tó ju gbogbo nǹkan yẹn náà lọ. Ẹbí bí tájọ wà náà rèé níbi tí wọ́n wá sí jímọ̀ sí nílẹ̀ Yorùbá ń bí náà, nílẹ̀ Yorùbá ń bí. Ṣe bó ní òòsà tí wọ́n máa ń sìn bẹ̀ tẹ́lẹ̀? Káwọn sọ pé agbára ayé táwọn ará ayé ń lò ìjọ́nà làwọn náà lò, àbẹ́gbẹ́ làwọn náà wọ̀, àwọn náà dẹ̀ tí kíni, àwọn náà wá ń de sàṣàkì làwọn náà kíni ni wọ́n ń pa kájà ìjọ náà ni. Wọn ò ní rí tí ò ní rí ṣe náà. Àwọn tó ń bá fa àwọn ló mewé ni wọ́n megbò, wọ́n mọ ókọ àjẹ́ wọn kò sí tí wọn ò mọ̀ ló kọ ní nǹkan kí nǹkan. Àmọ́jọ́ náà Ọlọ́ọ̀ ni wọ́n bá dúró. Wọn ò tí wà ní sọ báyìí fọ́lọ̀ kó ṣe ìlà àbárọ̀ ọlọ́wọ́ máa ṣe lójú ẹsẹ̀ ni. So àwọn wò pé àwọn tó wá gbaṣẹ́ lọ́wọ́ wọn, khalafa min ba'dihim khalfun ada'u s-salah, wọ́n fojú sí Ọlọ́run ọba àlékè ọlálẹ̀ ní tó sì bèèrè o, wọ́n fẹ́ máa ṣe miracle bí tàwọn bàbá wọn. Ẹ̀yin dẹ̀ ní ẹ̀ lè wà bí wọn, Ẹ̀ ní ìfaragbólẹ̀ wọn kò sí, ìkíláàsù wọn kò sí, ìbádà tí wọ́n ní ẹ̀yìn òní. Ó fẹ́ mọ́ ti kékeré máa pàṣẹ kọ́lọ́ndẹ̀ máa dáhùn, Ọlọ́run lóhùn dáhùn. Ṣùgbọ́n tó ti farabalẹ̀ bẹ́ẹ̀, ó ti ṣe faradà bẹ́ẹ̀, ó ti ní sùúrù bẹ́ẹ̀. Àwọn òní ó wà di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ pé ẹ dákun, àbá yín máa ṣerú nǹkan báyìí, ẹ̀yin ò ṣe máa wá ẹ̀ tí máa ṣe ni pé àwọn náà ó ṣe. Ńgbò wá ṣe dúró sọ́sọ́sọ́ tó ṣe tó ní pé kí ní yóò ṣe náà. Wá wò pé ẹ̀dọ́ kí láwọn dájú wa máa lò, àbájọ bóyá máa dọ́gbọ́n sí i, òun náà bá lọ dọ́gbọ́n sí i. Ìtàn àbálá bá pàtàkì láwọn òsì àwọn tó wá lọ gbé padà. Ó wá di pé ẹ̀hán eléyìí ó yá wọn láti ẹ̀nà wọ́n di aba aláwo díẹ̀ díẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. So bó ṣe di pé ẹbọ ń yí lẹ́bọ tí mùsùlùmí ń jó kọ lásán, tó di pé tí ń jẹ́ ojúṣe ẹ̀sìn òsí nínú ara. Islam sì ní kìí ṣẹ̀sìn ojú, ẹ̀sìn ọkàn ni àtẹ̀sìn iṣẹ́. Inna Allaha la yanzuru ila suwarikum, Ọlọ́run kìí wo àwọ̀ wa, kò ní wo àwọ̀ wa, walakin yanzuru ila qulubikum wa a'malikum. Ọkàn lọ́lọ́run wò àti síta bá ṣe fún ntọ́lọ́run wò nìyẹn. So àwọn ọ̀ràn àkọ́kọ́ tí ṣètọ́nù, ọ̀nà tí ṣètọ́nù gbà tó ọfà tó ta sí mùsùlùmí tó mú wọn, ó ní ọfà báwọn abala wa ti máa ṣe nù, báwọn ó dẹ̀ ṣe máa ṣe nù. Bẹ́ẹ̀ nìkan bá dé tó bá ní ẹ̀ wá gbọ́, èyí tẹ́ wá ń ṣe yóò dáa, àtún gbọ́dọ̀ máa kírun ká tún máa wá ní sìgìdì ńlẹ̀, yóò rí sí yóò kàn ní. Èyí tún gbọ́dọ̀ máa já àfà pẹ̀lú àfà kó tún máa lọ máa kọ́sẹ́ awo, kó ní òun ṣe fírídọ́ọ̀mù bọ́ ti máa yẹn ti ń ṣe nù, ó ṣe fírídọ́ọ̀mù nílẹ̀ ẹgbẹ́ awo lọ́sẹ̀ méjì níbi tí wọ́n ṣe ń bẹ̀ wọn. Àfáàsì ni wọ́n pè tó náà lẹ́tọ̀ọ́ sí kí tó lè jẹ mọ́ mọ́sálásí tí ó wà. Ó tún lọ sí fírídọ́ọ̀mù ilé awo tó celebrate bó ṣe fírídọ́ọ̀mù awo. Àfáàsì ló kọ́ àwọn èèyàn mọ̀ sí ládùúgbò, kódà tó tún níjọ ẹ̀dá kò tó kó àwọn èèyàn báwọn. So ibi pé báwọn bá wọn bá tí wọ́n sọ bàbá láwọn bá yín èmú báwọn bá yín ti ṣe kọ́hùn, ìwọ lọ yọ máa lè ọmọ àlè ní ọ́. So kásí báwọn bá ti ṣe Ọlọ́run pàtàkì máa fẹ́ júwe àwọn kèfèrí Mọ́kà lánàá, ní tó fi júwe wọn náà tó jẹ́ kásàpákọ̀ lọ́dọ̀ Ọlọ́run tẹ́ fi sórí ibú, ó ní pé ṣe bí báwọn bá ti mọ́ sínú ní tí wà náà bí wọ́n wà ní ìsìn ó tuntun lójú wa àgbọ̀rú ẹ̀rí Ọlọ́run sì ayẹyẹ àwọn abala òsàtẹ́ wọ́n pọ̀, wọ́n sọ pé Ọlọ́run jẹ́ ẹyọ̀kan, Ọlọ́run sì jẹ́ ẹyọ̀kan, kò ṣeé ṣe náà. Ọlọ́run ní ẹ tó bá wá jẹ́ bẹ́ẹ̀, torí tí wọ́n ṣe yẹ àti tí wọ́n wù níwà yẹn, sọ fún wa nábì pé kul awalaw ji'tukum bi ahada mimma wajadtum alayhi aba'akum, ṣé wá wá fún yín tó dájú tẹ́ báwọn bá nílẹ̀ tó máa ṣe lọ. Ó náà ní tíra Ọlọ́run Qur'an. Wọ́n ní wàhálà ti ẹnu àwọn òfẹ́, àwọn òfẹ́. So bákan náà Ọlọ́run ní innahum alfaw abahahum dallin, wọ́n bá wọn bá wọn lórí kí lórí pé wọ́n nù bá mú wọ́n sọnù. Ìyá kèfèrí àná àwọn bá láwọn sọnù lójú inú ogbó ni wọ́n rìn. Àwọn náà rò pé ibi táwọn bá wá máa ṣe nu, fahum ala atharihim muqtadun. Wọ́n sì àwọn sẹ́kọ̀ọ́ kí táwọn bá ṣe àwọn báwọn náà ṣe máa ṣe lọ́nà, àwọn òjò máa wá sọnù lọ báwọn nítorí wọn kèfèrí àná nù. Àtún àti di mùsùlùmí lónìí, àtún wá fẹ́ padà síbi tí wọ́n ti ṣe tọ́lọ́run torí ẹ̀ gbé wọn ṣépè lánàá, tọ́lọ́run kì wọ́n kan anù pé wọ́n ti sọnù. So Ọlọ́run wá sọ àwánù, afọwọ́ra wá sí afọwọ́ra wá mú anù a sì ń kán jẹ. Kí ló fà á? Ọfà ṣẹ̀tọ́nù ni àtẹ̀kùlìd, blind imitation. Àbá tí wọ́n ṣe nìyẹn. Ẹbẹ́ nìkan sọ ní ìsinú jáfà tó ní bàbá wọn lè ṣe mistake, ó ní bàbá tó bí òun lè ṣe mistake, ó sì láwọn sàábà ṣe mistake, ó láwọn sàábà ṣe mistake yẹn ni wọ́n náà olóṣooṣo kan tí fún wọn ló kọ burúkú. Àwọn ní bàbá tó bí òun lè ṣe mistake, ó lè commit error, in tó sọ yẹn náà ló dáa jùlọ, kò sí tó tún jẹ́sìn lẹ́yìn tí bàbá ń ṣe sẹ́rìn rí. Irú àwọn tá ń sọnù ọfà aṣọ ìpọ́ọ̀nù ní kìí ṣe nǹkankan. Onú àkọ́ àkọ́ta sọta ní kí tó fi mú mùsùlùmí nìyẹn tó fi. So ká tún wá bọ́ sí ẹ̀sìrìmù míì lọ́nà ojú ọ̀nà ibi tẹ̀kùlé ìdí tẹ́sù fi mú mùsùlùmí. Àwọn tí wọ́n tún gbé tọ́lọ̀ tó ní kí ìmọ̀ wà ńlẹ̀.
Táwọn náà wò pé yes, afẹ́ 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 sílọ̀ lóòótọ́, ìmọ̀dẹ̀ tó pọ̀, agbìyànjú awá ìmọ̀. Àwọn náà bá débi pé la dakhal lil aql fi din, wípé kò sáàyè fún làákàyè nínú ẹ̀sìn. Bákan náà ẹnìkan kan ò lè mú nǹkan mẹ́wàá má, ẹ̀kọ́ lè mú nǹkan mẹ́wàá má, tán bá ti mú wá náà nìkan gbogbo tó ti wà lẹ́wọ̀n. So ìtàn àfáà ti kọ tipẹ́tipẹ́ oníkéne òun náà ni a máa tẹ̀lé. Ọ̀rọ̀ dáadáa ni, kìí sọ̀rọ̀ burúkú. Ṣùgbọ́n tó pé náà bá wọn àti sọ tipẹ́ tipẹ́ bá sí mọ́ sí kọ́ kò sọ̀rọ̀ nǹkan ìbò tuntun mọ́. Kódà bó jẹ́ parí àwọn mọ̀sáìlì tuntun nínú ayé lónìí, a ní fi ọpọlọ sí bàbá ti rọrọ̀ fún àfilẹ̀ ni. Islam àti Quran ṣe àti sànábì gbogbo ọgbà àti àsìkò lóṣókè ni òun ló bá mu àti gbogbo ayé. Kò sísẹ̀lẹ̀ kan náà tí bẹ̀láyé tọ́lọ́run ò ti fún wa ní general principle tá a fi treat issue yẹn. Bọ́lọ̀ bá tẹ́ wá sí bọ́lọ̀ bọ́ bá jẹ́ pé bàbá ṣe fẹ́ ni pé in tí ó wà nílẹ̀ tipẹ́tipẹ́ hùn. So ẹnìkankan ò tún lè ronú wò pé ẹ̀ṣẹ̀ jẹ́ ká tún wò báyìí, ẹnìkankan kò sí ijtihad. Àwọn náà wọ́n tilẹ̀kùn mọ́ ijtihad. Kódà bẹ́yìn bá ní àhàlíyà àti muahilat, gbogbo qualifications tẹ́yàn fi máa ń jẹ́ ẹn tó lè mú ìdájọ́ wá nú ẹ̀sìn, tó lè ṣe kìyàs, kódà bó ni wọ́n ní kò sáyè fún, kò sáyè fún yẹ pé àgbà lè gbà wò ọ̀yìn tí àwọn ti sọ láti ẹgbẹ̀rún ọdún sẹ́yìn náà ni òun náà ni ọ̀rọ̀. Whereas àwùjọ bùkátà sí ijtihad láti bí tó lé lẹ́yìn generation mẹ́ta àkọ́kọ́ tó sọ Ọlọ́run ṣàlàyé fún wa kó lọ́lá jùlọ. Lẹ́yìn wọn bá jẹ́ ti lọ báyìí, àwọn èèyàn wọ́n tilẹ̀kùn mọ́ ijtihad pé kò sáyè fún ijtihad mọ́. Bẹ́ẹ̀ àyè ijtihad sì wà pé àyè kan lé nímọ̀ nímọ̀ kó wá sọ pé ìdájọ́ kan wà nínú ẹ̀sìn, issue kan dé nínú ẹ̀sìn o, ẹ wá jẹ́ ká àwa wọnú Qur'an àrí ọ̀rọ̀ tó ìdájọ́ ẹ̀ expressly, inú súnà àrí expressly, ìjìmọ̀ àrí expressly. Kẹ́yìn wá wò pé ẹ jẹ́ ká náà wá lọ wo ẹ̀rí tó jẹ́ general káàfi wá sọ jẹ́ kí ní ìdá bí ò dá, ó ní ó sáàyè fún wọn. Ní tí jẹ́ ijtihad nìyẹn ní ṣókí pé ẹ̀ no bẹ́ẹ̀ bá ti rí inú kìíní ló fẹ́ pẹ́ pọ̀lọpọ̀ lónìí wọ́n ní ìsín mùsùlùmí ẹ gbọ́dọ̀ dìbò. Extremism nìyẹn náà láwùjọ tá a wà yìí, because of course ẹ̀rí wọ́n ní point wà mẹ́ wípé because democracy is never an Islamic system of government. Yes, ṣùgbọ́n àwọn ẹni tí ọ̀rọ̀ tá ń sọ yìí, tí sọ̀rọ̀ tá ń sọ yìí, àwùjọ kan ní ń pè tí ń sọ sí lẹ́nu, àjọ tó wọ́n dìkẹ́tì tí ń sọ tó sọ sí lẹ́nu yẹn, nítorí trumpet yẹn tí wọ́n sọ sí lẹ́nu yẹn, àwùjọ tí wọ́n ti sọ sí lẹ́nu, ẹ béèrè pé ṣé khilafa Islamiyya ò ní wọ́n lò mẹ́ tí wọ́n torí ẹ̀ kan dá àwùjọ rú. Ṣé mọ̀làkíyà jẹ́ dáúlà Islamiyya? Ó jẹ́ síyásà Islamiyya? Monarchy kìí ṣe òṣèlú Islam náà rárá. Khilafa òṣèlú ẹ̀sìn wa. Ṣùgbọ́n sí ẹ̀sìn mẹ́rin láwùjọ yẹn wọ́n manage tó pé kí ni ìtàwùjọ pèpè sí lásìkò yẹn òun nìyẹn. Bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀ẹ́dà lóru, ẹ̀sìn gbọ́dọ̀ dà lóru. Bẹ́ẹ̀ láyé tí wọ́n ń bí táwọn bára wọn lù iná èyí tí wọ́n ṣe nìyẹn. Ààrẹ tí ìrọ́gbọ̀n kankan dá sí táàfi lè yí padà. Àfikà náà participate ń bẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Bí bẹ́ẹ̀ kọ́ èyí ó jókòó ní mọ́sálásí, wọ́n ní káwọn mú kó wa nàjáde pàtàkì fẹ́ kí ṣàìpẹ́ ẹ̀ gbọ́dọ̀ kírun, bó lẹ́sẹ̀ fẹ́ kírun wáì ọ̀pọ̀ náà participation pé gbọ́n participate ń bẹ̀ náà tí rí wa ní rí mùsùlùmí ń bẹ̀ náà, kódà bó jẹ́ mùsùlùmí ọlọ́bẹ̀ yọ àgbẹ́lẹ́gbẹ́ ṣé mùsùlùmí tó lọ́bẹ̀ náà tó padà dé mùsùlùmí padà? Ẹbí mùsùlùmí ọlọ́bẹ̀ yọ kan la ní gọ́fúnà nílùú yìí, ẹ lọ́rí tó ṣe ní mùsùlùmí tiẹ́ tiẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ tí ọ bìlí pé wọ́n ní Islam tiẹ́ jọ jiná jùlọ.
Sọ ipa náà tó ti rí ṣe nínú ìlú yìí fún mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ àbí fáwùjọ yìí. Mùsùlùmí ọlọ́bẹ̀ yọ táwọn mùsùlùmí tó kùtà gbárùkù tí ẹ̀rí impact ẹ̀ nínú ìlú rí, ìwọ náà fi ilẹ̀ náà. Ẹbí wọn tẹ́ mọ́ sọ pé kò dáa lẹ́lọ ọkùn báyà yẹyẹ ní sílẹ̀ lóbẹ̀, kí lẹ́ fi ṣe ẹ̀ṣẹ̀ tàlímù bẹ̀, ẹ̀ṣẹ̀ àwọn hílákù bẹ̀. Bí ò bá ṣe nǹkan yẹn sáyìn yóò rí ṣe kó sọ pé kò ní ìdẹ̀já pàtì àgbọ̀dọ̀ ṣerú ẹ̀. So of course nínú àtẹ̀kùnlédò làámọ́ náà nù kákà máa tẹ̀lé èèyàn sheepishly pé wọ́n ti sọ pé wọ́n ti sọ pé wọ́n ti sọ lọ́hùn pé kò sí ti ń jábẹ̀, kò sí ti ń jábẹ̀ náà nù. Rárá rárá, inú àǹfààní tó wà tó ọ̀rọ̀ yóò ọ̀rọ̀ míì tí a padà sọ dáadáa ni inshallah. So nínú ọ̀fà tí ṣètọ́ ń ta sí wa òun nìyẹn. So àwọn agbọ́tẹni jẹ́ pé Islam tẹ̀ mùnáfíkún, mùsùlùmí ló pé ara mọ́ ẹlẹ́bọ ni àtẹ̀kùnlù náà ló wá dọ́gbẹ́ táwọn bá sí mọ́ sẹ́nu orò olé àwọn táwọn máa ṣe ní àwọn olè mọ́ sí ẹnìkẹ́ táwọn máa ṣe ní gbogbo àwọn báwọn jọ táwọn bá ní sọ̀rọ̀ náà ó ní tán àwọn tí kìnnìkan táwọn bọ́nú lé ọ̀pọ̀ káwọn tó bá ti ní sọ̀rọ̀ lókè ní ìlú níbi tó bá wà nílùú nídàálẹ̀ yóò wálé ní òwà bó bá ti gbogbo sí kìnnì lórí tó ta ẹmu sí, tó ta onígun mẹ́rin sí, tó dẹ̀ da òbí wájú ẹ̀, ọ̀rọ̀ rẹ̀ lójútu bí bá padà sí ti ń bọ̀ báwọn ṣe máa ń ṣe nù àwọn àkànù tí ṣètọ́ ti tó ti mú. Ìran kejì ó ní ìrántí pé òun ò bẹ́ bọ́rin, ṣùgbọ́n nù tó jẹ́ backbone ẹ̀sìn wa wọ́n ti wó wọ́n wó gilé torí àti máa tẹ̀lé àwọn èèyàn kan wípé nígbà tí sọ́mbẹ̀ òun là á máa ṣe káàkiri àgbáyé, kódà bí ò bá right a gbọ́dọ̀ ní orí tiwa tá a gbọ́dọ̀ rò ìmọ̀táwà ní àwọn náà lè ìfà position jáde nínú ẹ̀, a lè ìfà position jáde nínú ẹ̀ ní àlàyé ijtihad. So inú àkọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí ṣe tán lò tó fi mú àwọn èèyàn ni pé àwọn gbà pé àwọn náà tó go extreme pé àwọn ò lè mọ̀ tẹ̀lé èèyàn spiritually, ànídìí àtẹ̀lé, ànídìí ká máa imitate, àwọn náà agbọ́dọ̀ ní ọpọlọ, agbọ́dọ̀ dọ́pọlọ tiwa ní. But ọpọlọ wo ni wọ́n ní? Wọ́n gbé làákàyè, wọ́n gbé borí Quran, wọ́n gbé borí Sunna pé kò sí ẹ̀kan gbogbo nǹkan pátá inú làákàyè nìkẹ́nẹ́ láti wà mú. Ìyẹn ní philosophy. Ìrìnà kejì ní ọfà kejì tí kí ni tí ṣe tó ń ta fún wa nìyẹn. Ó fi ìrònú lásán ẹkàn mọ́ orí ọkàn tó rí ẹ̀ bá ti sọ pé right, tó bá ti right nínú làákàyè rẹ náà ló right, tó bá ti right nínú làákàyè rẹ kò right náà nìyẹn. So philosophy ó ní ìran kan, ìran kejì tí Èṣù fi mú mùsùlùmí. Ó wá rí pé àwọn mùsùlùmí náà wọ́n wò pé ohun táwọn wà láwọn afá náà pọ̀, eléyìí sọ pé eléyìí ló dáa, ìyẹn máa sọ pé tọ̀ ń dáa, ó yẹ kó náà òun náà máa dá dúró, òun máa ronú pa ẹ̀jẹ̀ kó náà ronú fúnra sọ́lọ́ ń dẹ̀wà báyìí. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ ti já síbi sọ́lọ́ ń dẹ̀wà báyìí. So ìmọ̀ rorí lásán láì fi Kùránì àti súnà ṣe atọ́nà ronú èèyàn, ṣètọ́nà ó dẹ sí mùsùlùmí. Ẹ wá rí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí pátápátá ẹ̀yìn ìlú ní ó kọ́lé sí kéṣe létí gbé o, gbogbo àlámọ̀rí ẹ̀ pátá kò rí yọ ti mùsùlùmí. So yóò máa ronú pé ìrònú ni ètò òun náà, òun dálàkà ìníjà kò lẹ́kọ̀ọ́ ẹ̀sìn tó lè fi control orí yẹ. Yóò ní ọ̀rọ̀ àfáà yẹn náà wọ́n máa controversial, wọ́n máa bára wọn jiyàn, wọ́n máa ṣe so nítorí náà a ní láti gbọ́ kankan lẹ́nu wọn máa gbogbo nǹkan tálẹ̀ tẹ̀lé. So ẹ jẹ́ ká máa dánúrò fúnra wa. Rárá, téèyàn bá ti jókòó nítorí pé òun fẹ́ dánúrò fúnra òun yóò sọnù. Ṣùgbọ́n wọ́n fẹ́ ronú, èyí ó máa yẹ Ọlọ́run, yóò mú àlàyé tánàbí ṣe nípa ẹ̀, òun yóò wà ronú sí. Kì í ṣe pé wọ́n wá gbọ́dọ̀ di tiẹ̀ kalẹ̀, èyí ó sọnù bẹ́yẹn. So nǹkan méjì yìí ni ṣẹ̀tọ́n ló kẹ́ báyìí sọ nígbà yẹn. So ó lo àtẹ̀kùnlé imitation, blind one, ó dẹ̀ tún lo philosophy ká ronú kọjá pé òun nìkan la fẹ́ gbára lé. Ó sì kí ni ó fi kó bá ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí débi pé mùsùlùmí lónìí wọ́n máa rí àlámọ̀rí ẹ̀sìn, wọ́n sì máa mọ́mọ́ máa nangi. Mùsùlùmí máa kọ́ wa, wọ́n máa wó ẹ̀sìn lọ́dọ̀ àtorí pé torí ìrònú tó gbára lé. Irú ẹ̀rẹ́ sọ wípé why tẹ́fún máa sọ pé ànábì sọ nǹkan báyìí, ọ̀rọ̀ yóò make sense now. Yóò wáyà kan pé ayà pé ẹ̀dẹ̀ pọ́n ló ṣe léyìí, mùsùlùmí náà ló pe ara rẹ̀ o, ọlọ́wọ́ lè ṣe léyìí náà, kò bọ́ kọ́lọ́mù náà. Kí ni bọ́ kọ́lọ́mù? Kò yé ní o. Nígbà tí yóò yé, tí yóò wá ìmẹ̀ débi tí ó máa kò mà láyé ẹ̀ tó bá ní kò make sense. Ìwé ẹ̀dẹ́ máa dìsẹ̀ ànábì tó ní àdìsẹ̀ ẹ máa sọ pé ànábì, pé ànábì, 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 kànábì wa sọdún kẹbà jáde lẹ́nu.
Ànábì sọ wípé àwọn ọ̀rọ̀ jẹ́ pé èmi àti iná àti mọ́ rẹpẹtẹ. Gbogbo ní ìfà sọ ìbùkọ́rí yẹn náà kìí sọ̀rọ̀ gidi, ìròrí ló fà á. So àwọn àdíyàfù pọ̀ náà ẹ̀, ìròrí ló fà á. Gbogbo àwọn àdíyàfù sọ Mùsùlùmí yẹn ìfà torí náà àti ààrẹ àlè lọ àdìsí mọ́, àwọn wàhálà ti pọ̀ náà, ìjọba mọ́ lọ Kùránì nìkan, ìròrí náà ló sún àwọn èèyàn débi kí Kùránì sẹ́pẹ́ná, Kùránì yún philosophy ni. So àwọn ọ̀nà gbogbo àwọn dáhùn wí ọfà èṣù ní o. Ibi ká pé àjágbá pé àlè tẹ̀lé ìbọn àjágbá yẹ lórí orí wa ló mú káwọn ìsìnkà àwọn èèyàn fi díkiri tí wọ́n di ọ̀tá súnà nábì. Wọ́n wá wò pé ẹja Kùránì nìkan ti tó, ànídìí nǹkan míì láti ṣe. Olúwọn ní sọ pé sọ fún abẹ́rọ̀ ti sọ̀rọ̀ pé wákàtí márùn kẹ́ mọ́ kí. Kí ló sì fà kò yé ní o, torí pé ọ̀rọ̀ tí ó kà tí ó jẹ́ kó yé pé ìbẹnu Kùránì wákàtí márùn, ó ti ní kò sí tó jọ pé ọ̀rọ̀ yẹn o tó sì wà controversial jù. So ànábì èlé mọ́sí tó wà controversial, kò wà controversial torí pé kò yé. Èyí tí ó lè dìsí lókà méjì ṣẹ̀tọ́rọ̀ fi mùsùlùmí púpọ̀ jù. Tẹ́bádẹ́rà ní àwọn elite láàrin mùsùlùmí, ibẹ̀ ni ó ń pọ̀ jù orí orí. Tẹ́wọ́n sọ pé ẹ̀dẹ̀kọ́ ànábì sọ ilé ìsá wọ́n tẹ́lẹ̀ fún máa sọ wípé sẹ́yìn tí òkùtọ̀ yẹn bá kọjá kókósẹ̀ iná ní lọ, ṣòkòtò sí wá lè tó bẹ́yẹn ẹ̀tìrì ó ti wá lè tó bẹ́ẹ̀, ṣòkòtò lásán lásán tó bẹ́ẹ̀ kí wọ́n tó mọ́lẹ̀, kí wọ́n gbá ṣòkòtò mọ́lẹ̀ tí a di pé màá wá tó wá dọ̀rọ̀ ọ̀nà ànábì lè sọ bẹ́ẹ̀ lẹ́nu tiẹ̀. Ó ti fi orí rẹ̀, ó ti fi ju ọ̀rọ̀ gbẹ́dẹ̀ ẹsẹ̀ pé kò yé ní, kò gbọ́ yé. So irú àwọn nǹkan wọ̀nyí, ọ̀nà méjì yìí ó fi mú wa. Ọlọ́run kó jọ kó là wá nú okùn ṣẹ̀tọ́n àti gbogbo àwọn ète rẹ̀. Lẹ́yìn náà, lẹ́yìn méjèèjì yìí, àwọn afá wa sọ tó pọ̀, sọ tó pọ̀, sọ tó pọ̀. Ọ̀nà tó gbà wọn lórí alákọ̀ọ́kọ́, wọ́n ti wá ṣàlàyé alákọ̀ọ́kọ́ yẹ rẹpẹtẹ, ìyẹn tẹ̀kùlìdù, àṣàlàyé ẹ̀gẹ́ sọ sókí nísìn. So àwọn látòrí ẹlẹ́ẹ̀kejì now, wọ́n ṣàlàyé pé ókè àtẹ̀kùlìdù kìí ṣe pé imitation, kìí ṣe pé àlè imitate. Tọ́lá kan béèrè pé nígbà tí pé imitation náà, pé a jẹ́ pé àgbọ̀dọ̀ imitate pàápàá, àgbọ̀dọ̀ kan sọ pé àtàwọn afá sọ lórí nǹkan báyìí kásà máa tẹ̀lé lọ bẹ́ẹ̀ náà, káwọ́ gbọ́lẹ̀ béèrè ẹ̀. Ẹ tó sọ pé òun ní béèrè yóò já afa tó jẹ́ pé òun náà lè kíni, ó lè dá nǹkan kà fúnra rẹ̀, ó lè má ó gbọ́yé, ó lè kà pé falẹ̀ àwàmù, àwọn tó wá jẹ́ àwọn common Muslims tí wọn ò mọ kéwú, ẹ̀kọ́ ẹ̀sìn, wọn ò lọ ilé ẹ̀kọ́ lọ kà á débi tí wọ́n mọ̀ pé kàkàkùránì fún rẹ̀ kó yé, kókàdí fún rẹ̀ kó yé, kí ló wà sí bí yóò mọ̀ tẹ̀lé tán bá sọ náà ni. Bẹ́ẹ̀ ni àfáà wa ní falẹ̀ àwàmù la ya'rifuna ad-dalil, àwọn ò mọ ẹ̀rí, fa kayfa la yuqallidun, bóò ni wọn ò ṣe wá ní ṣe kíni ní tẹ̀lé ìtàwọn èèyàn bá ti sọ pé àtàwọn afá sọ náà nù, ó mọ̀ tẹ̀lé náà ni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tá à ń sọ ń bí pàápàá jùlọ ta ní sùfèsù fi mú àwọn èèyàn yìí, ibẹ̀ à ń sọ̀rọ̀ kíni, à ń sọ̀rọ̀ àkídà, àsọ̀rọ̀ inú àkídà, ìgbàgbọ́ àti ìbádà àti ìjọsìn, òun là ń sọ lábala abẹ̀yẹn. Àwọn afáàní wal jawab, ẹ̀rí eléyìí ó ní pé inna dalila al-i'tiqad zahirun, ṣe rí ẹ̀rí ìgbàgbọ́ pé tara gbọ́dọ̀ gbàgbọ́, ó fojú hàn. Ẹni tí ìbá ṣe pé ṣètọ́dù bá ti gbá mú, kò sẹ́rí ìdíkà gàgà kó tó mọ̀ pé Ọlọ́run wà. Ẹ̀rí pé Ọlọ́run wà ẹ̀yọ̀ kan sí ní ọ̀nà òjì ó kò sẹ́yìn di wàhálà. Àwọn ìsẹ̀yìn sọ fún ilé ìsẹ̀yìn kọ́ ló sọ pé àwọn ọmọ sọ pé mẹ́ta ní so mẹ́ta náà lásìkò no kéèyàn tó kéèyàn mọ̀ pé Ọlọ́run wà, kò sẹ́ nídìí ẹ̀rí tó jìnnà. Àwọn àyàtù lọ́gìlì kàuníyà, àwọn àmì Ọlọ́run ta fún tí wọ́n náà fojú rí, ó ti fi hàn pé Ọlọ́run ọba àlékí lásìkò ní ń bẹ. Wọ́n ní àrẹ̀sàyẹ̀ sẹ́yìn nígbà sọ́dọ̀ àwọn zikiri àdàríyà, àwọn atheist tí wọ́n sọ pé Ọlọ́run ò sí, kí ló fà á? Wọ́n ní seeing is believing. So ìtẹ́ ìbá ti rí kò sí nìyẹn. Wọ́n dẹ̀ ti fẹ́ lọ́pọ̀lọpọ̀ béèrè àwọn afáà tí wá kó sí àti ṣàlàyé pàtàkì sọ́dọ̀ àwọn dàríyà yẹn. So àwọn ẹ̀rí àti ṣàlàyé sẹ́yìn yẹn, kò sẹ̀ ní ìdíkẹ́ yẹn ẹsẹ̀ ka Kùránì nìkan tó mọ̀. Bẹ́ẹ̀ ni, torí tí kẹ́nìkan fojú rí ni, because seeing is believing. Ọpọlọ kálukú wa náà ta kú ń lò, our intellect.
Ẹnìkankan orí náà adẹ̀ ní adẹ̀ ń lò ó dáká sọ pé tán bá pa ẹran mọ́ rí ọpọlọ rẹ̀ lẹ́lẹ̀ náà, ẹ̀sìn láàrọ̀ ọpọlọ àjẹpọ̀ wà náà. Ẹ̀mí tá ń lò fi mí lókè mí lọ́dẹ̀ mí lókè mí lọ́dẹ̀ ta lórí rí ṣe àjẹpà lẹ́mìnú and we are living. So ìyẹn sókínú àwọn ẹ̀rí kéèkéé òun nìyẹn pé n tá bá ti rí kò sí gbàgbọ́. Ẹ̀mí tá ń lò nǹkan sáfojú rí, a jẹ́ pé kò sẹ́mìnú. Bí ìbá ìtàṣẹ̀ pé ẹni tó lẹ́ni tó kú tàbí mọ̀ pé bẹ́ẹ̀ ẹni tó kú lẹ̀ tó ṣe pé wọ́n mọ̀ ti kú, gbogbo tí mẹ́lára tèmi náà tí mò ń jókòó tájọ́ sọ̀rọ̀ náà ní mẹ́lára tiẹ̀ náà, ó lórí lápá lójú lẹ́sẹ̀ gbogbo ẹ̀ ló pé, àmọ́ kò lè sọ̀rọ̀ mọ́. Àwọn plan afẹ́ gbé bolẹ̀, èmi sì dúró ogun tí mo náà ló náà ní èmi dẹ̀ ń ta àárọ̀kà mọ̀ mú mo sì fi kí mọ́ ṣe lọ ẹ̀ ní ìrọ̀kọ́ fẹ́ rí èmi bọ́lẹ̀. Kí ló sọ̀rọ̀ lára tiẹ̀? Èmi tí mo dójú mo sọ̀rọ̀, kí ni mẹ́lára mi tí ò sí lára tiẹ̀ mọ́ sẹ́ rí tèmi sáà tiẹ̀ ńkọ́? Kéré kẹjẹ́ láàrẹ̀ kéré láti sọ pé òkú ni. In tó jáde ń bẹ́rẹ̀ tèmi lè fi jẹ́ alààyè. In tàwọn wí ta lórí rí inú ẹnì kọ̀ọ̀kan wá ṣé kò wá sí? So àwọn ẹ̀rí báyìí báyìí tó kò ní ìdíkà ẹ̀sẹ̀ ká Kùránì ká tó mọ̀ pé ọlọ́sìn kí ni Ọlọ́run wà. So àǹfààní yìí ò le, kò sẹ́yìn ní ò nídìí wàhálà, kò nídìí ìdààmú. Ọlọ́run má jẹ́ á sọ̀rọ̀ láíláí. Wọ́n ní àìwá àìpèjúwe eléyìí ni pé la yakhfa ala aqilin, pé ẹ̀rí pé Ọlọ́run bẹ bẹ́ẹ̀ bá ti ní làákàyè tó ṣe pé orí rẹ̀ tó ṣe pé orí yìí o, ẹ tó lọ́pọlọ wọn èé lọ lé kéwú Ọlọ́run wà bẹ́ẹ̀ tọ́pọlọ bá ti wà ọmọpọlọ wà. Ṣùgbọ́n nídìí wàhálà pé àmọ̀tẹ̀lá náà ni wàá mọ̀lẹ̀ fòrò. Ṣùgbọ́n in tó jẹ mọ́ branches ẹ̀sìn, ọ̀rọ̀ fíkìú, ọ̀rọ̀ ọ̀rọ̀ ní, ọ̀rọ̀ àwẹ̀ ní, ọ̀rọ̀ hajj ní, gbogbo tó kù yẹn yẹ́yẹ́ pátápátá òní fòrò. Fa innaha lamma kasrat hawadithuha, torí pé àwọn pọ̀, ẹ̀rí sì pọ̀ lórí ẹ̀. Ẹlọ́sọ̀ pé ẹ̀rí eléyìí ó sọ báyìí, ẹ̀rí báyìí ó sọ báyìí, torí pé fíkìú ní ẹ̀rí pọ̀ lórí ẹ̀ lóòótọ́. Tọ̀ àfáà ni wà àtàṣọ alàlẹ́ àmì ìfànùhà ìmọ̀ lè ṣádàlẹ̀ àmì ẹni tó jẹ́ tí èsẹ àfáà tí ò lọlé ké tí ò kẹ́kọ̀ọ́ púpọ̀ lọ títí, tí ìbá ìpẹ́ ó jìnnà nínú ẹ̀mọ̀ èkó ní mọ̀. So yóò ṣòro fún irú wọn láti mọ èwo gangan ló jẹ́ èyí tó correct jùlọ. So ajẹ́pẹ́ irú tó bá ti dérú level yẹn, irú abala tá ń sọ wà kọ́rù bàlá amrul khata fi àtọ́wà tẹ̀ ní kó máa ṣe fẹ́ nú òun, yóò ṣe mistake, yóò ṣe mistake. So irú eléyìí kana asla ma yaf'alu al-ami at-taqlidu fiya. Wọ́n ní tí ó ṣe náà ní pé kí ni kí láwọn àfáà sọ lórí ẹ̀ náà ni ó máa tẹ̀lé, a máa gbọ́, a máa tẹ̀lé náà ni, a máa gbọ́, a máa tẹ̀lé náà ni. Ṣùgbọ́n ìyóò náà àkànní máa tẹ̀lé sheepishly, sheepishly, no, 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 àtún àyẹ̀wò àjọ. Àfáà kí ni liman qad sabara wa nadhara ila ijtihadi al-aami fi ikhtiyari man yuqallidu. Lẹ́yìn ìgbà ẹn tó náà fẹ́ mú kìí ṣe gbọ́n náà wà ti yan pé àfáà ilé ilé àfáà mi kò mọ kéwú o. Ẹn tí ó sọ pé nìkan làáfáà tó mọ kéwú tó yé, yóò jẹ́ kó náà mọ kéwú, yóò jẹ́ àfáà tọrọ yìí. Kò mọ̀ gan wá ní àwọn àfáà táwọn ó ti wá yan àfáà kan ní bọ́ọ̀tì pé àfáà ilé ìlà ní ọ̀rọ̀ tí ẹnìkan lọ́wọ́ máa gbọ́, ọ̀rọ̀ àfáà ilé ò ní gbọ́ láíláí. So ojú kan ní òkèdè ojú wa tẹ̀rẹ̀ sí ojú kan péré. Ẹ̀tọ́ wá ti wá ṣe nǹkan wẹ́ ẹ̀tọ́ sí tó ṣe yẹ ọ̀rọ̀ fídíò sí lápé tẹ́rì pọ̀ ní orí ẹ̀, ọ̀rọ̀ fúrúwù ní ẹ̀rí pọ̀, ẹ̀rí pọ̀ ń pọ̀ lórí ẹ̀. Tó ní pé ẹnìkan tó ń bàbá wà sí ẹ̀rí àfáà ilá àfáà gbogbo ẹ̀rí tó kù wọ́n ti ní oníbídí àlẹ́yìn wọn ni antum mubtadi'a wa antum yani kódà wọ́n tó kà fárọ̀ yín kankan mẹ́yẹ wọ́n tó lẹ́mọ́ sí nǹkan báyìí. So ara àwọn àdéhùn tá ń sọ nìyẹn, níbi irú tẹ̀klídù tá ń sọ nìyẹn. So in tó òwúlẹ̀ mà ọtún wá wò pé ẹni mo láìkì ọ̀rọ̀ àfáà ìwọ̀n ní mọ̀ gbọ́, gbogbo ẹ̀yìn tó kù ìgbọ́rọ̀ yìí bẹ́ẹ̀ àfáà ní gbogbo wọn. So ọ̀rọ̀ fíkí gbà mí, ọ̀rọ̀ kan aláwọ̀dì kan ó lè ní ìdájọ́ márùn-ún. Ma ẹlòmíì inú àfáà tó sì sọ̀rọ̀ rẹ̀ ibi tó bá tẹ̀ sí ẹlòmíì kìí sọ pé tó jẹ́ ìtọ́jú ni pé bí ọ̀rọ̀ bá ní ìdájọ́ márùn-ún, a sọ márùn-ún fún kíni fáwọn tá fẹ́ bá sọ̀rọ̀ lọ́rọ̀ ọ̀rọ̀ ìdájọ́ márùn-ún ẹ̀mà kákìrún lẹ́yìn kákí jàmá tàbá ń kírun lọ́wọ́ káka fátíà, kílẹ̀ mẹ́lá tó wà lórí ẹ̀ kíka fátíà lórí irun, mẹ́lá tó wà lórí ẹ̀ àlàyé rẹ̀ lọ́dọ̀ àwọn àfáà mẹ́ta àlàyé tó wà lórí ẹ̀, ọ̀rọ̀ mẹ́ta ló wà lórí rẹ̀. Ṣùgbọ́n lọ́mí yóò ti wó pé in tó ń fẹ́ mú ni pé túláàsì ní kó ka fátíà, kò wá ní sọ fáwọn tí ń ṣe wáàsí fún àwọn tí wọ́n ṣe tààlìmù tí wọ́n ṣe hálùkọ̀ fún Wípé lẹ́yìn èrè tí mo sọ fún yín o, ó tún afáàtúnṣọ kan méjì mí o. Tẹ́ báyẹn tó bá ṣe ìkànnù méjèèjì tó kù yẹn, òun náà wà lójú ọ̀nà o, òun náà lẹ́rìí fún tí ń ṣe o. Kò ní sọ yùn mọ́, ẹyọ̀kan tó mú lòun sọ. Ohun tí wọ́n ń gbọ́ wà sí tó jẹ́ pé ọ̀yọ́ à ní bẹ́ẹ̀ nìkan bá dúpẹ́, kí ni ìtumọ̀ tẹ́ ń ṣe yìí? Àfáà sọ pé ó tún lè rí bẹ́ẹ̀ náà. Àfáà sọ nǹkan báyìí pa ẹ̀ àrínú àfáà báyìí, ibi táwọn sọ nìyẹn, sọ báyìí, ẹni tó sọ ọdún pé no, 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 ara kò sí ní jẹ́ bẹ́ẹ̀, yóò wá dìjà. So ló fi jẹ́ pé ó léwu kéèyàn kan sọ pé àfáà kan ló yàn ní pọ̀sì, àwọn àfáà tó ní àwọn àfáà ilé ẹ̀yẹ sáfáà, tó sì jẹ́ pé gbogbo yányá àfáà Ọlọ́run tòótọ́ ni gbogbo wọn. So tá bá gbọ́ ilé, tá bá gbọ́ ilé, àwọn àjọ wọ́n tó kẹ̀ ní máa gbé lórí pragmatically. Kọ́ ní yẹ́ ẹ̀sọ́ sọ pé kèfèrí láwọn kìíní, àwọn tó kèfèrí náà nìyẹn. Àà, so a ní láti sọ́ra gan níbẹ̀. So n tẹ́yìn ọmọ tẹ̀lé náà tí ó gbọ́dọ̀ mọ́ jọ wọ́n náà tọ́ sí ńlá ènìyàn. Ẹlòmínà wà bàjẹ́ nínú tí tó bá mùsùlùmí náà nìyẹn, ó bàjẹ́ gan o. Ó ti béèrè ẹ̀rí ọ̀rọ̀ kan lọ́wọ́ àfáà sọ pé tó jẹ́rìí pé tó jà àlàyé ọ̀rọ̀ rẹ̀ rẹ̀ o, àmọ́ wọn ò tí ì sọ ohun tó ṣe déédéé ìfẹ́ ẹnu ẹ̀. Yóò tún bẹ́ẹ̀ lọ́fà pé àfà wọ́n ní kíní báyìí pé kíní ẹjọ́ kí ìdájọ́ rẹ̀ wọ́n ti sọ fún o, inú sọ tí ó náà bá tó sọ déédéé tó fẹ́ tẹ́lẹ̀ yóò kò tún tẹ́ lọ́rùn, yóò máa béèrè káàkiri, yóò máa ṣe zina àfà káàkiri, máa béèrè béèrè káàkiri béèrè kan náà tó pé kíní fàtà irú ẹnìyẹn fàtà nù aládẹ́wò yàrá máa ń pẹ̀lú wọn. Ó fẹ́ mú ẹlòmí máa gbé máa sọ̀rọ̀ súnà, ó gbọ́dọ̀ lé kó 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 ojú ẹja súnà ò sì lé. Ẹgbẹ́ tó pé kíní kíní ẹ̀ wà lè jù bẹ́ẹ̀ náà lọ pé tí mo ṣe ẹ̀dẹ́ nù àfáà yìí, àfáà yìí ó dà pé àfáà eléyìí ó iná mọ̀ta sáàhì ń fọ̀rọ̀ ẹ̀sìn sáwẹ́wà, ọ̀rọ̀ ẹ̀sìn kó ńlá dáadáa tó yẹ lọ́dà àfáà méjàre. So ibi tó lé kókókókó ní ọmọ wá kí yóò padà wá lé mọ́ lọ́wọ́. So bọ́dọ̀ bá ti jẹ́ mẹ́rin márùn-ún, ó ní àfáà ní oní halkọ̀ sheikh tó fẹ́ báwọn ìsọ̀rọ̀ wọ́n sọ ó yẹ kán sọ gbogbo ẹ̀, ṣùgbọ́n gbà míì kọ́nà wọn sàn àfáà náà lẹ́sàn dáadáa. Tó bá ti ma alì ní kálímù nasa bi qadri uqulihim, ẹ báwọn ìsọ̀rọ̀ pé bí lákàyọ̀ bá ṣe bí lákàyọ̀ bá ṣe gbé ọ̀rọ̀ mọ́ ọkọ̀ àfáà tó mọ́ sọ̀rọ̀ yẹn. Bọ́rọ̀ bá ní ẹ̀rí mẹ́rin márùn tó jẹ́ lórí àwọn àfáà sọ tó tóbi mẹ́rin márùn, wọ́n wà wọ àwọn tó fẹ́ bá sọ̀rọ̀ pé ǹjẹ́ tí ń bá sọ abalẹ̀ eléyìí ṣé wọn ò ní sí gbọ́? Wọ́n wá sọ̀rọ̀ bá tán rí pé ó súnmọ́ kí orí wọn gbé, kò wá nígbà kó wá sí kí ni ọ̀rọ̀ tó kù lẹ́yìn yóò wá di yòó mú tẹyín tẹyín. Ó bá tẹ́yìn tó wá ṣe nǹkan mẹ́ta bá ní à ó tún wà lóòótọ́ àlàyé ẹ̀ wà tó wọ́n sọ yóò ní ara ògbọ́n yòó mọ́ ṣe kìrìlẹ̀ yìí ni ẹfẹ́ mọ́ kí ní tó àfáàkiri ni ara tá ń sọ nìyẹn. Àtẹ̀kùlédò àlàámọ́ tí ìtàn tó mùsùlùmí nìyẹn. Ẹ wá wọ́n lọ́wọ́ lónìí ibi tí kìíní yẹn bú dé tó wáyé pé àwọn wáyé pé àwọn tí iṣẹ́ bọ́ sí mùsùlùmí ni ó ti fojú wọn rú ẹ̀ntẹ́ nìyẹn jẹ́. Tẹ́ ẹ bá fi mọ́ kó kú ẹ gbọ́dọ̀ kírun sí la, bó kú ẹ gbọ́dọ̀ kírun sí la. Àgbà tẹ́yàn pé láàfà mọ́sálásí náìbùlì imam ẹ pé máa ń bá kú òní ó jẹ mọ́mù tó ń ṣe fídọ́ọ̀mù àìfá. Ṣé bẹ́ẹ̀ ni ẹ bá kú ẹ̀ńtẹ́ tí mọ̀ tí yóò fi pamọ́ náà fi pamọ́ dẹ̀ kí wọ́n dẹ̀ lọ́ bá sọ̀rọ̀ pé ẹ̀dá torí Ọlọ́run ni ẹ má ṣe gbogbo tẹ́ ń sọ pé ẹgbẹ́ ògbó àwọn ṣe wọ́n ṣe nù òun jogún ọ̀dọ̀ àwọn abala abo òun ni oyè ìdílé iṣẹ́ ìdílé àwọn ní pé ìyẹn ò nídìí kò ní ṣe pẹ̀lú kóhun jẹ́ mùsùlùmí òun kírun òun jáfa pé iṣẹ́ ìdílé àwọn gangan ni kò máa ṣe fa ifá ní iṣẹ́ ìdílé àwọn. Inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ̀wọ̀n nǹkan yẹn. So irú ẹnìyẹn tọ̀rọ̀ ẹ ti yanjú kò dàrú, ṣùgbọ́n tó jẹ́ pé ó fẹ́ di ẹ̀sìn mọ́ wá fẹ́ mú kó lè kó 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 lásọ. Ànábì ní halaka al-mutanatti'un, gbogbo àwọn tó bá ti mú ẹ̀sìn tó lè kó jẹ́ kí tó bá lè ní ẹ̀sìn ní máa wá, Ànábì ní yóò padà parẹ́, yóò padà parun. So kí ló dẹ̀bi àtẹ̀kùn ló bí imitation ni pé tààbà tó wọ́n tọ́nu. So gbogbo eléyìí wá ń kọ́ àwọn àfáwò sọ yóò àfáà náà ló sọ nínú àwọn kọ́lá àfáà tiwa wọ́n ti ní àfáà ẹ̀gán sọ pé wọ́n ló ní wọ́n dà pé wọ́n kẹfí sí wọ́n ní mọ̀lábìs ni mọ̀mọ́ yíyà ni wọ́n pè àwọn ọkọ̀ burúkú wọ́n ti ló kọ́ lẹ̀ tán máa fáwọn èèyàn nínú píríncípù wọn ni. Ẹ wá lọ wọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lónìí tẹ́ ẹ bá kàn dédé rí tó kàn dédé dé pí lójijì yẹ́kàn yóò jàlámíà ní ẹwọ̀ lásán, jàlámíà kan ló burú. Ẹ sì pé nùgbà mashallah súnàdé ibi tá ti di pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìjọba ń kẹ́ ọmọ sáwàdà ẹ sálámù sí kò ní dáyín ló mọ́.
Tẹ́kọ̀ọ́ rí lára pé, ah, brother Tajudeen, kí ló ṣẹlẹ̀? Pé no, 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 ẹ̀yin Islam yìí kò ṣe dáadáa. So àwọn afáà ti sọ pé gbòòrò yín báyìí pé ká ṣe hajjúrò yín, pé ká pàyín tì fúngbà díẹ̀, pé ẹ̀ ṣe dáadáa náà, pé ah, no, kí ni kí lè ẹ̀rọ sá àǹtà yẹn àǹtà mubtadi, àwọn bídíà ni wọ́n pè yìí, bídíà náà burú jù sí náà lọ, tó burú jẹ́sẹ̀ lọ. So níbi irú tó ṣe tó bá mú àwọn èèyàn nǹkan ní tàkìlìdì ẹbù tó burú dé gbà, wọ́n mọ̀ wọn fún lóyún, wọ́n ní tẹ́báwọn ṣe bídíà, ṣe bí sí náà ló ń ṣe. Inú kiri ewu tẹ̀kùlìdù ní ẹ ẹ̀yà tẹ́kọ́ láwọn àtàtà tó pariwo pé àjọ súnà àti wá mú ẹ̀sìn àti fọ́ àárí ẹ̀kan ṣe fún ẹ̀sìn láǹfààní ju pé agbo mùsùlùmí lakọ́bọ̀ tá ń fọ́, tá ń fọ́, tá ń fọ́. À ń ṣiṣẹ́ ìgbà pé àwọn ọ̀tá ẹ̀sìn fún wa lówó pé ká fi ogun já ẹ̀sìn wa fúnra wa. Kí ló bí? Àtẹ̀kùlù làámá olóba blind imitation, pé ẹni báyìí ló wá ti sọ ní ọ̀rọ̀ ẹni máa ń lé jùlọ, torí pé ọ̀rọ̀ ẹni máa ń lé jùlọ ni ó sí ọlọ́sẹ̀. Tó bá sọ fún sí Ọlọ́run pé kó mú kankan nù méjì, èyí tó rọrùn jù méjì ní kí lànà ìbí máa mú. Ànábì wa sọ́lá tó bá sọ idha khuyyira aláṣẹ àyìn, tó bá sọ pé ànábì mú kankan nù méjì, pé mú kankan nù méjì, ànábì wo èwo ló simple jù nù méjèèjì lọ, àwọn lànà mú sallallahu alaihi wasallam. So níbi tí ogun àkọ́kọ́ bá wa dénú, so láwọn pé òkè ẹ̀sẹ̀ kí ní ẹ̀lẹ́ tó báyìí ni ó lè jù bẹ́ẹ̀ lọ. At-taqlidu al-a'ma, blind imitation, àwọn ewu díẹ̀díẹ̀ àtàkójúwé àwọn èèyàn táàrí lára tírùkẹ́ lára wọn lásọ ọfọ̀ ìsú ní o. So ẹlẹ́ẹ̀kejì òun wá ní alkalam. So nínú bí ní context yìí, alkalam yẹn philosophy ni, ìròrí lásán, kẹ́yẹ kan bẹ́sì gbèsè ayé lórí pé tó bá ti bá ọpọlọ mẹ́mọ́ ní onìkan. Lẹ́ẹ̀kejì tó jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, ibẹ̀ láti wá mú ní ọ̀sẹ̀ tí mọ̀kànlá bá ìkọlá kójọ kó sọ́wájú ìgbà míì lọ. Kó dákun, èyí tá a sọ yìí kó mọ̀ yóò jẹ́ balẹ̀jọ́ aburú fẹ́ni kọ̀ọ̀kan wa, kó jẹ́ ká bá nù mizanu hasanati wa, kọlọ́mọsá ìjẹ́ orí bẹ́ẹ̀. La hawla wala quwwata illa billah. So philosophy ọ̀rọ̀ tí ẹnu lóòótọ́, ilmul kalam wọ́n inú ọkọ̀ tí àwọn àfáà máa ń pe tawhid ni. Bẹ́lẹ̀ jẹ́ pé àrínà àfáà tí wọ́n sọ pé inú ọkọ̀ tó máa ń pe tawhid tí àfaramọ́, táwọn àfáà kan sọ pé ẹ má kí bẹ́ẹ̀, òun ni ilmul kalam, pé inú àwọn oríkì tawhid náà ló wà, pé but àwọn òfààyè àwọn òtẹ́ àwọn ẹ̀rọ kan táwọn kan máa pè ní orúkọ yẹn, nítorí pé ìpìlẹ̀ gan philosophy ní ìròrí. Tawhid sì ní kò bá ìrí lọ, gbogbo òfin rẹ̀ ulima mina dini bid-darura, ẹ̀rí ẹ̀ ti fẹsẹ̀ ilẹ̀ bit-tawatur, kò dàrú kankan. Ọ̀rọ̀ ìmọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tawhid, ọ̀rọ̀ ìmọ̀ Ọlọ́run lọ́kan kò dàrú rárá, ní tó dàrú ohun èyí pé méjì, ẹ̀yọ kan ní one way traffic. So fúrúwà ẹ̀sìn ó láàmọ̀ sọ pé ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ méjì wà lórí ẹ̀, mẹ́ta wà lórí ẹ̀, kankan mẹ́yẹn. Ọlọ́run kó jọ kó dákun kó ṣe ìdáyà wa ila sawab. Ọlọ́run kó jọ àbẹ̀yẹ kó mọ́jà kẹsẹ̀ owó yẹ kó ní orí tó jẹ́ òdodo ọ̀rọ̀ rẹ̀, kó fẹsẹ̀ wa lé náà yẹn táàfin sí wọnú àlìjẹ́nà lẹ́yìn àbí kí wọ́n tàlàáfíà tásìkò tó pọ̀. La hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Karim sallallahu.